Ìwé lọ sí court pé kí wọ́n fún Tani Olohun ní bail nítorí àwọn ẹ̀sùn tí wọ́n fi kàn án, àwọn ẹ̀sùn tí a lè gba bail ẹ̀ ni. Òfin dẹ̀ clear yéké lórí àwọn offences yẹn wípé a lè gba bail ẹ̀, they are bailable offences. Ṣùgbọ́n gbà tá a dé court lẹ́nìí, ó ṣe ní láàánú pé adájọ́ sọ pé òun ò ní fún ní bail. Ó lóun ò ní fún ní bail and therefore I don't know, but n tá a ṣe ṣì kù. Mo fẹ́ kẹ́ ẹ fọkàn yín balẹ̀. N tá a ṣe ṣì kù lórí ọ̀rọ̀ yìí, n tá a ṣe ṣì kù. A ní ìgbàgbọ́ pé Tani Olohun ó máa jáde, ó máa jáde, ó máa ní freedom ẹ̀ very soon. Òfin sì tún fààyè gbà wá. N tó yẹ ká ṣe ó tún wà. Tó bá ti rí báyìí, tó bá ti rí báyìí, nǹkan tá a tún máa ṣe ó wà. Àwa mẹ́tẹ̀ẹ̀ta ti forí kò and we are going to take step. Mo ti bá ọ̀gá mi sọ̀rọ̀, Ọlá sọ pé Ọládìpọ̀ SAN, mo ti bá sọ̀rọ̀. A máa take step immediately láti rí i pé a gbé ìgbésẹ̀ tó kàn tí nǹkan bá ti rí báyìí. So mo fẹ́ kẹ́ ẹ fọkàn balẹ̀ lórí ọ̀rọ̀ yìí. Ẹ má bara jẹ́ o, ẹ má dẹ̀ fàyè gba jàgídíjàgan. Ní ọ̀sẹ̀ mélòó méje, ọ̀sẹ̀ kejì sẹ́yìn tí wọ́n tẹ̀ tọ́jà yín, tí wọ́n bu yín, tí wọ́n lẹ̀ yín lóko, tí wọ́n fọ́ gíláàsì mọ́tò yín, a rí i pé ẹ pa mọ́ra, ẹ torí ẹ̀ fàjọ̀gbọ̀n, ẹ torí ẹ̀ dàlúrú. Mo dúpẹ́ lọ́wọ́ yín títí dìsìn náà. Mo rọ̀ yín, ẹ jọ̀ọ́, gbogbo ìpamọ́ra tá a ti ní lórí ọ̀rọ̀ yìí, ẹ má jẹ́ kó dẹ́kun, ẹ má jẹ́ kó sún yín, ẹ má jẹ́ kó rẹ̀ yín. Ṣẹ gbọ́?
Number one ni pé wípé wọ́n fọ́ gíláàsì mọ́tò yẹn, irọ́ ni. Wípé wọ́n fọ́ gíláàsì mọ́tò, irọ́ ni. Ìyẹn ò ṣẹlẹ̀. Tó bá ṣẹlẹ̀ ni, ẹ ti máa máa rí káàkiri orí media tó tún máa pariwo. Irọ́ ni. Wọn ò fọ́ gíláàsì mọ́tò kankan, wọn ò dẹ̀ jukò. Kò síbi tá àwọn òríbì kankan tí wọ́n ti jòkó, àríbì kankan tó ti fọ́ gíláàsì. And then again, lọ́ọ̀yà àwọn oníṣẹ̀ṣe yìí, instead of kí wọ́n sọ òdodo ọ̀rọ̀ fáwọn ẹni yìí wípé àwọn làwọn ṣe mistake níbi application táwọn gbé lọ, pé àwọn làwọn ṣe mistake, wọ́n wá sọ wípé àwọn làwọn ṣe mistake. Wọ́n wá ń sọ̀rọ̀ bí ẹni pé bóyá adájọ́ mọ̀ọ́mọ̀ má fún Abdulazeez Tani Olohun ní bail, bí ẹni pé adájọ́ mọ̀ọ́mọ̀ má fún ní bail. Àà, àwọn lọ́yẹ̀ oníṣẹ̀ṣe yìí, àwọn lọ́yẹ̀ àwọn ni wọ́n ṣe mistake, àwọn ni wọ́n ṣe mistake. Yes, ẹ máa gbọ́ lẹ́nu lọ́yà míì. Ẹ jẹ́ ká máa gbọ́kọ̀ táwọn sọ lọ. Ẹ máa gbọ́ lẹ́nu lọ nínú àwọn lọ́yà àwọn àfa. Ẹ jẹ́ ká máa gbọ́kọ̀ táwọn sọ lọ.
N tí mo lè sọ lọ́wọ́lọ́wọ́ nìyẹn. That is the situation we have just faced in the court now. It is shocking and unbelievable that an offences that are bailable had been rejected or denied. That is the situation we face now. We can just take one or two questions and we'll wrap it up.
For the benefit of our people at home, do you think this is an upset in the judicial system?
Yes. Well, I can only say that it is already tried that the court has the discretion to grant bail or not, depending on the circumstance. And the discretion is unfettered. And that is the position of the law. It is discretional. He has given the reason why he doesn't want to grant him bail. Those reasons are not tenable to us. And that's why I have just said we will explore the next step in law, you understand, to avenge the situation.
Sir, what is the fate concerning the case tomorrow?
No, tomorrow's case is another bail application. We are going to move it another court entirely. Another court, another scenario. There are two defendants. In that case, there's Babatede. Babatede is involved. So there are two defendants in the other court, in the upper area court. So different situation, different scenario. Tomorrow we will move the application for bail.
Ṣé ń gbọ́? Àwọn lọ́ọ̀yà yìí, wọ́n sọ fáwọn èèyàn wọn wípé àwọn làwọn ṣe mistake o. Ṣe ti rí nǹkan?
Wọ́n sọ fáwọn èèyàn wọn pé àwọn ṣe mistake o. Ó yẹ kó sọ fáwọn èèyàn wọn pé àwọn ṣe mistake o. Ṣe ti rí pé wọn ò sọ pé àwọn ṣe mistake? Wọ́n dẹ̀ ṣe mistake, wọ́n ṣe mistake nínú nǹkan tó fà á tó fi reject bail application Tani Olohun. Wọ́n ṣe mistake. Instead of kó wá sọ fún àwọn èèyàn pé àwọn làwọn ṣe mistake o, àwọn làwọn fà á o tí wọ́n ti fi fún Tani Olohun ní bail, pé àwọn làwọn ṣe mistake o, àwọn dẹ̀ máa correct ẹ̀. Wọ́n wá sọ̀rọ̀ láti fi blackmail judge yẹn, wọ́n sọ̀rọ̀ láti fi blackmail Ìlọrin. Ah ah, ah ah, ẹ bẹ̀rù Ọlọ́run, ẹ bẹ̀rù Ọlọ́run, ẹ jẹ́ máa gbọ́ lọ.
It does not follow that what happened there will happen there. But you see, these two courts must grant him bail for him to get his freedom. These are criminal charges against him, and the two courts must give him bail before he can be free. And I promise that we will do the needful.
Yes, sir.
Yes.
Please, excuse me, sir. Have they ever asked you about the guarantor?
Ṣẹ́rí, ẹ má jẹ́ ká parọ́ tara wa. Ṣe rí àwọn lọ́ọ̀yà tẹ̀ ń wò yìí, agbára wọn ò ká case yẹn, agbára wọn ò ká case yẹn. Case tá à ń sọ yìí, à ń sọ wípé kọ́mọdé lọ bẹ̀bẹ̀ kí Abdulaziz Tani Olohun, a ní kó lọ bẹ̀bẹ̀, kó lọ bẹ̀bẹ̀, kó bẹ̀bẹ̀, kó kọ́rọ̀ ẹ̀ jẹ. Ẹ sọ pé ó yá, ó yá, ó yá, ó yá. À ẹ mọ dúró case tó wà ńlẹ̀ fọmọdé yìí. Case wà ńlẹ̀ pẹ̀lú evidence. Kì í ṣe pé bóyá wọ́n kọ̀ rọ case pẹ̀lú ìyálàyà evidence, babaláku babalá evidence ló wà ńlẹ̀. Ah, báwo ló ṣe fẹ́ survive ẹ̀? Báwo ló ṣe fẹ́ là á kọjá? Mú béèrè. Another case míì, case míì, case míì, ó tuntun dìde o. There is another new case tí wọ́n tuntun gbé dìde again lórí Abdulaziz Tani Olohun yìí. Tó bá bọ́ níbì kan, á kó sí mi. Tó bá bọ́ níbì kan, á kó sí mi. Tó bá bọ́ níbì kan, á kó sí mi. Ìgbà wo ló fẹ́ ṣe ìyẹn dà? Tó bá dẹ̀ yá, oníkálukú máa jòkó ilé ẹ o. Gbogbo àwọn tó ń wá yìí, tẹ́ ẹ̀ ń rí wọn tó ń wá yìí, gbogbo àwọn tó ń wá yìí, tó bá padà yóò máa padà sú wọn o. Á wá kó òun nìkan àtẹlẹ́dá ẹ̀ àtàwọn family ẹ̀. Gbogbo yín tẹ́ wọ́n á tì í lẹ́yìn pé kó má bẹ̀bẹ̀, kó má tọrọ àforíjì, ṣe ti rí nǹkan tó wà lọ́rùn ọmọdé yìí sìn? Ṣé iná rí nǹkan tó wà lọ́rùn ẹ̀? Ṣe rí pé àwọn lọ́ọ̀yà yìí, ṣe rí pé wọn ò rí bail ẹ̀ gbà jáde? Ṣe rí pé wọn ò rí bail ẹ̀ gbà jáde? Ṣé iná rí pé wọn ò rí bail ẹ̀ gbà jáde? Ok o, ẹ máa kún lẹ́yìn nìṣó. Ẹni kó má bẹ̀bẹ̀, ẹni kó má tọrọ àforíjì. Ṣe gbọ́? Àwọn olómi àmà sọ̀rọ̀, á sọ wípé, "Ah, Yàyà Gàmbàrí ṣe jù bẹ́yẹn lọ. Yàyà Gàmbàrí ẹ ó ṣe jù báyẹn lọ o. Yàyà Gàmbàrí ṣe jù báyẹn lọ o. Yàyà Gàmbàrí ṣe jù báyẹn lọ o." Ṣé mi ò bẹ̀bẹ̀ ni? Ṣé mi ò tọrọ àforíjì? Ṣé mi ò kọ́rọ̀ ẹnu mi jẹ ni? Èmi bẹ̀bẹ̀, mo tọrọ àforíjì, mo dẹ̀ kó ọ̀rọ̀ ẹnu mi jẹ. So this is very different. Jẹ́ máa gbọ́rọ̀ lọ.
Or his address or something before they said is not.
No. We have not even gotten there.
Okay.
The police, the prosecution alleged that he doesn't have traceable address and that he's not within jurisdiction and many other excuses that police were hanging on. You understand? But then that is not enough. We have deposed an affidavit saying that he has credible sureties, he has traceable addresses. You understand? And that is enough. If the court have asked us to bring two sureties or more, we will have done them. We will have done that. We will have done that. We will have brought credible sureties to court to stand for him. Now, let me tell you. You understand? Now, let me just say this. Well, we will do the needful in law. It is not the end of the road. It is not the end of the road. Please, I want you to understand. Now, I want to restrain myself from saying what I should not say in the public. Wọ́n ní nǹkan tí àgbàlagbà bá fi tó bá fi jẹ̀kọ, Abẹ́ ewé ló wà.
Abẹ́ ọmọdé lọ. Kò ní fi hàn ọmọdé. Ẹ ṣé àbá.
So bó ṣe jẹ́ nìyẹn.
Ẹ bí nǹkan tí mo kàn fẹ́ bẹ̀rẹ̀ lélẹ̀, má bínú.
Yes, sir. Yes, sir.
Ẹ ń bí tí gbogbo àjọ fojú rí báyìí tí ọ̀rọ̀ dé dúró yìí. Àti rí i pé ọ̀rọ̀ náà ti ta kókó. Ẹ̀yin gẹ́gẹ́ bí lọ́ọ̀yà wa, Àmọ̀ràn wo lẹ fẹ́ gba àwa tàbí gbogbo àwọn èèyàn wa, àbí kí lẹ̀yin fẹ́ kí ìrànlọ́wọ́ wo lẹ rò pé a fẹ́ lọ́wọ́ gbogbo olùgbé ayé báyìí tá a lè lọ ké gbàǹjarè rẹ̀ níbi tọ́rọ̀ dé dúró yìí, pé ìrànlọ́wọ́ báyìí la fẹ́ o, bóyá Ọlọ́run lè járe àbámọ̀ tẹ́fẹ́ gbà pé gbèsè báyìí kọ́ o ní ká gbé o jùlọ ìjọba ìjọba délé ń sìn, ẹbí àjókòó, ara àjókòó, ọmọ èèyàn àjókòó, sókè la lè ṣe tó ní tako òfin tí ẹ̀yin gbé dání?
Ẹ ṣé gan fún ìbéèrè yín yẹn. Agbẹjọ́rò àgbà Faisal Banks, wọ́n ní kí n dáhùn ìbéèrè yín yẹn. Ìbéèrè tẹ́ béèrè yẹn kò ń ṣe nǹkan tí ó yẹ ká dá yín lóhùn ní orí afẹ́fẹ́ ń bíbà, nítorí pé nǹkan tí àwa rí ní ẹjọ́ ìní yìí, nǹkan tá a rí ní ẹjọ́ ìní, èmi ò personally, Tani Olohun lè rí justice nílọrin. Tẹ́lòmí ò bá fẹ́ sọ, tẹ́lòmí ò bá fẹ́ sọ, èmi máa sọ. Adédàmọ́lá Ọlálékan Ṣólèsì, call to the Nigerian bar, Tani Olohun cannot.
Wọ́n ní Tani Ọlọ́run ò lè rí justice nílọrin. Bódà mi Ahmed Adiwo Adéwálé, Ọlọ́run ajẹ́, Ọlọ́run bá wa dúró tì yín o, ẹ̀ ní jábọ́ o. Lọ́ọ̀yà yìí sọ wípé Tani Ọlọ́run ò lè rí justice nílọrin. Báwo ni kò ṣe lè rí justice? Ṣebí Tani Ọlọ́run ló ṣe? Ṣé òun ni complainant ni? Complainant lẹ máa sọ wípé ó gbọ́dọ̀ rí justice. Ọ̀nà wo lòun fẹ́ gbà rí justice? Ṣé wọ́n parọ́ mọ́ ni? Ṣé nǹkan tí wọ́n fi arrest ẹ̀, nǹkan tó ṣe, ẹ̀sùn tó fi kàn, ṣé kò ṣe ni? Evidence wà nílẹ̀ náà, evidence fídíò wà nílẹ̀ tó yapa. Báwo lẹ ṣe máa sọ wípé kò ní rí justice nílọrin? Tó bá fẹ́ rí justice, kò sí justice kan tó máa rí kọjá wípé bóyá kí wọ́n rán lọ sẹ́wọ̀n. Justice gangan nìyẹn. Tẹ́ bá mọ̀ pé gbogbo ẹ̀yin oníṣẹ̀ṣe pátápátá, tẹ́ bá mọ̀ pé ẹ fẹ́ justice lórí ọ̀rọ̀ yìí, ẹ justice gangan ni pé kó wọn lọ sí Ìlọrin ọ̀ kí wọ́n fine ẹ̀. Mo ní kó wọn lọ sí Ìlọrin, kó wọn lọ sẹ́wọ̀n ọ̀ kí wọ́n fine ẹ̀. Tó bá ti mọ̀ wípé òun ò lè bẹ̀bẹ̀ ọ̀ òun ò lè tọrọ apology, irọ́ tó ń pa, irọ́ tí òun ń pa máwọn ẹni ẹlẹ́ni ẹ, tí o bá ti rí evidence ẹ̀ mú jáde, gbogbo ọ̀rọ̀ tó sọ kò, Tani Olohun ní evidence kankan, evidence yọkan báyìí kò ní. Ẹjọ́ evidence ló fẹ́ fi back ẹ̀ up nínú case 25? Case bíi méjì péré ló alọ́run tó tó báyìí o. Nínú case 25, nínú 25 cases, case méjì péré ló alọ́run. Ẹ dákun, nísìn case tún míì náà ó tún ṣẹ̀ṣẹ̀ dìde, ó jẹ́ kíni? Ó jẹ́ mẹ́ta. Ẹ̀yin oníṣẹ̀ṣe yìí tẹ̀ ń bú àwọn àfáà, ẹ̀yin dẹ̀ lẹ́ ń fa kíní yẹn, ẹ̀yin lẹ́ ń kóbá, ẹ̀yin lẹ́ ń kóbá. Ẹ̀yin tẹ̀ ń ṣépè fáwọn àfáà, tẹ̀ ń bú àwọn àfáà, tẹ̀ ń bú lọ́rin, ẹ̀yin lẹ́ ń kóbá. Another new cases tuntun join méjì tó wà ńlẹ̀. Mo fẹ́ lè sọ pé ìyọ̀kọ̀ ló wà ńlẹ̀ tẹ́lẹ̀. Case ti commissioner of police ó jẹ́ kó jẹ́ méjì plus the new one. Ọ̀nà wo ló fẹ́ gbà bọ́ ń bẹ̀? Bó bá ṣe ń bọ́ níbì kan, a máa kó sí kan. Bó bá ṣe ń bọ́ síbì kan, a máa kó sí kan. So tẹ́ bá sọ pé you are looking for justice, justice tẹ́ bá máa sọ pé ẹ̀ ń look fún náà ni pé kọ́ wọn lọ sẹ́wọ̀n, kọ́ dájọ́ ìdájọ́ tó tọ́ lábẹ́ òfin fún ẹni tó bá báyàn lórúkọ jẹ́. At least ẹni tó bá báyàn lórúkọ jẹ́, ìyẹn cyber bullying àbí cyber stalking ní defamation of character ní nínú àwọn ìdájọ́ tó wà ń bẹ̀, ẹ̀dà ó yá kó fún ní fine or kọ́ wọn lọ sẹ́wọ̀n. Yes, so tẹ́ bá sọ pé ẹ̀ ń béèrè justice nílọrin, there is no justice than pé kọ́ wọn lọ sẹ́wọ̀n. That is the justice. Ẹ jẹ́ máa gbọ́ ọ̀rọ̀.
Justice in Ilorin, because I've been able to feel the nerves of the police. They are unwilling to wait. They are unwilling to arrest these people even when they arrest us. I've been able to feel the nerves of the court, both at the upper area court and the magistrate court. These people will continue to have their ways even up to the court of appeal. Wọ́n ní court of appeal níbí báyìí. So if you say you are going to appeal, we are still at the lower court. We are not even yet at the high court. If we continue on this path up to court of appeal, wọ́n máa di boy, wọ́n máa di client wa Adégbọlá Tani Olohun, wọ́n máa di mú síbẹ̀ yẹn. In my years of practice, Mo anybody, any lawyer in Nigeria to tell me that what I'm saying is not right. I have never seen such a situation in my life. See, the law has moved on from mere technicality, slaughtering justice on the altar of mere technicality. What am I saying? The law, the criminal justice system in Nigeria has got to a situation whereby even when an accused person, somebody, a defendant that is alleged to have committed an offence which is not a capital offence, tí kò ń ṣe ẹ̀ṣẹ̀ kó pààyàn àbí ẹ̀ṣẹ̀ tó yẹ pé wọ́n máa fún lẹ́ ní ẹ̀wọ̀n ikú àbí ẹ̀wọ̀n ẹ̀ wọ́n máa fún ní ìdájọ́ ikú àbí ẹ̀wọ̀n gbére. Tí ò bá ní lọ́ọ̀yà gan, wọ́n máa fún ní bail. Adédàmọ́lá Ṣọlẹ́sì sọ bẹ́ẹ̀. I'm saying it to the whole world that the criminal justice system of Nigeria has evolved to the extent that a person alleged to have committed an offense which is not capital offense, when it comes to court, when he's arraigned, when his plea has been taken in court and he has pleaded not guilty, whether or not he has a lawyer, they will grant it, especially magistrate courts. Magistrate courts. A magistrate court is not a superior court of record.
Ẹ jẹ́ tí wàá já yín sí. Ṣé mọ̀ pé bí lọ́ọ̀yà yìí ṣe ń sọ̀rọ̀ yìí, bí lọ́ọ̀yà yìí ṣe ń sọ̀rọ̀ yìí, ṣé mọ̀ pé lọ́ọ̀yà yẹn ó tún kó bá Tani Olohun sí ni? Àbẹ́mọ̀ bí lọ́ọ̀yà yìí ṣe ń sọ̀rọ̀ yìí, lọ́ọ̀yà tẹ̀ ń rí yìí, bí lọ́ọ̀yà yẹn ṣe ń sọ̀rọ̀, lọ́ọ̀yà yẹn ó tún kó bá Tani Olohun sí ni. Nítorí pé gbogbo ariwo tó yẹ kí lọ́ọ̀yà yẹn tó, gbogbo ariwo tó yẹ kó pa níwájú judge, òun ló wá ń sọ ń ta nísìn. Gbogbo ariwo tó ń pa yìí, tó forí jọ́lẹ̀ yìí, inú kóòtì ló yẹ kó ti ṣe gbogbo yẹn. Wájú adájọ́ ló yẹ kó ti máa pariwo. Kò pariwo níwájú adájọ́, ó wá déta, ó wá ń fẹ̀ fún. Ṣé wọn pé gbogbo ọ̀rọ̀ tóun náà tún sọ yìí, ó tún ṣàkóbá fún Tani Olohun sí ni? Yes, ó ṣàkóbá fún ni. Gbogbo ọ̀rọ̀ tí lọ́ọ̀yà yẹn sọ, ó ṣàkóbá fún ni. Tí jọ́ọ̀jì bá rí fídíò yẹn sìn, jọ́ọ̀jì á máa wò pé, ah, ṣé látìgbà tóun ti wà nínú service pé ṣé òun ò mọṣẹ́ ni? Wọ́n kó bá gbogbo yín, gbogbo yín ẹ̀ mọ̀ gbogbo kó tẹ̀ ń ṣe yìí, ẹ fi ń ṣàkóbá, ẹ kó bá Tani Olohun sí ni. Instead of kí lọ́ọ̀yà yẹn kó fárígá níwájú adájọ́, wọ́n wá síta, wọ́n wá ń yarí. Ta ló wá ń pariwo mọ́ sí? Ta ló ń fẹ́ funfun? Ibi tó yẹ kó ti fẹ̀ fún, kò fẹ̀ fún bẹ́ẹ̀, wọ́n wá ń fẹ̀ fún ta.
We can orally take his bail the very day he was arraigned. It's from that inception that they have been dragging us back. But personally, what I thought was that they just wanted to keep him for some time before he gets the bail. Not knowing that they don't have the intention whatsoever to release him.
Ẹ ṣe sà.
Today,
Ẹ jẹ́ kí Kúnlé sọ̀rọ̀.
Today we are witnessing a synergy of failure by the judiciary in Kwara State. I'm beginning to feel we are no longer in Nigeria, as if we didn't attend the same law school. What we are saying, simple offenses, simple. Look at it in their count charge, there's conspiracy. He's the only one standing trial here. What are we talking about? We felt, okay, we want to keep him so that he can show sign of remorse. For what in the first place? What has he done? What has he done? We have applied for his bail by virtue of the law. You said, okay, we should come officially. What is wrong in that bail but mere technicalities? Just to keep him, to continue to keep him in the detention. For what? For Christ's sake. We are calling on the judiciary in Nigeria entirely. It's very, very painful that the Attorney General of the Federation is from this state. Nothing has been done. There is a governor here, nothing has been heard from them. So we are witnessing mere persecution here, and it is unfortunate. It is unfortunate. But we will just endure till we get our client out of the gallows.
Thank you, thank you. Ẹ ṣé.
Inú mi dùn púpọ̀ láti gbọ́ ogun, ẹ má bínú sà, láti gbọ́ ogun tẹ́ ẹ sọ. Nísìnyí, níjọ́ wo wá ní ìpàdé Nílé ẹjọ́ tá a ti tán fún
À á sọ fún yín ọdí ọ̀rọ̀ a máa fi sọ̀rọ̀ bí à á sọ fún yín. A sọ pé a máa gbé àwọn ìgbésẹ̀ àti láà máa gbé àwọn ìgbésẹ̀.
Ká lọ dúró de information lọ́ọ̀yà báyìí.
No, ẹ má worry, a máa jẹ́ kẹ́ mọ̀ ṣẹ gbọ́. A máa inform me in due course.
Sorry, sir. Can you talk to us briefly, very briefly, regarding what transpired in court?
We came late.
Well,
we have said it, the bail of the applicant was denied and on technical ground. The offenses for which he was brought to court are ordinarily bailable.
Yòókù dọ́là.
And it is still subject to the discretion of the court. Surprisingly, the court has ruled in that way. He has declined jurisdiction, I mean, he has declined our bail application. And so we will take the next step.
Right, Some party are actually looking for out of court settlement.
We'll explore. Yes.
Would you want to go that part?
When the time comes, we will look at it. We'll look at the merit.
All right, just your full name and what you are standing for.
I'm Barrister Ademola Bank. With me is Olalekan Solesi and Olakunle Odesanya.
Standing for?
Standing for the defendant. Aziz.
Thank you.
Thank you. Thank you. Thank you.
Láti àwọn òbí fún Tani Olohun lómi.
Ẹ ẹni ilé ẹjọ́ sọ wípé kò ní àdírẹ́sì àti pé kò lẹ́ni tó lè dúró fún un. And these are opinions. Tó bá fún ní bail, tó bá ní ká lọ mọ ẹni tó lè dúró fún un, á lọ mọ ẹni tó máa dúró fún wa. Wọ́n á dẹ̀ trace ilé ẹ̀, wọ́n á rí pé ó ládírẹ́sì, ó ní family. Abẹ́rẹ́ tó lókùn nídìí ni kò lè sá lọ. Do you understand that point?
Ilé ẹjọ́ sọ kinní kan ní pàtó wípé wọ́n ti remand ẹ̀ ní 17, pé ohun tí ẹ gbé wá ni pé ní 18 ẹ lọ bá ní police headquarter.
Ẹ ṣé 17 kọ́ la ti wá sí kóòtù ni? 17 ni nà ṣe bíjà náà lọ ti detain ẹ̀ síbẹ̀.
Bẹ́ẹ̀ wọ́n detain ẹ̀ ní 17, wọ́n á sọ pé ní 18 ẹ sọ pé ẹ lọ bá ní police headquarter pé ẹ gba information lọ́wọ́ ẹ̀.
Pé àbúrò ẹ̀ lọ bá, ṣé ẹ lè fẹ́ máa bá a fàǹsì ni? Àní wọ́n deny bail, so is that what you want to say?
And that is not even enough. See, that is not even enough.
Is that enough to deny
In fact, if there is no application at all, he is entitled to bail. That is what we are saying. Without any application at all, he is entitled to bail. That's what we are saying.
He's entitled to bail with or without that. Ní pé wọ́n lọ bá ní prison ẹ̀ ní 17 àbí 18 àbí 19. The guy is entitled to bail. That's what I'm saying. Is that relevant?
Ó má ní lọ́ọ̀yà rárá. Ó má ní lọ́ọ̀yà rárá ní magistrate court o. Mi sọ bọ̀ mi, even if he doesn't have a lawyer at the magistrate court, I'm saying that he is entitled to bail. Without a lawyer at all, he is entitled to bail. That is what we have seen in our experience as legal practitioners.
Okay. So ẹ ṣé gan. Thank you. Ẹ bàbá dà. Bàbá ọwọ́ mi.
Ok, òun ni gbogbo wa ti gbọ́ yẹn. A máa wá gbọ́ fídíò, a máa wá wo fídíò títí lọ́ọ̀yà tàwọn mùsùlùmí, lọ́ọ̀yà títí wa, lọ́ọ̀yà títí wa. A máa gbọ́, ń bọ̀, a máa wo fídíò lọ́ọ̀yà títí wa náà sìn. Ṣé rí àwọn lọ́ọ̀yà yìí, wọ́n ṣe mistake ni o, ṣùgbọ́n wọn ò fẹ́ jẹ́ kẹ́ mọ̀ pé àwọn ṣe mistake. Ẹ jẹ́ n play.
Láti pàdé lọ́ọ̀yà wa fún tí wọ́n dúró lórí case Talọ́lọ́hun àtàwọn tí wọ́n jọ ń ṣe, àwọn tí a ti kúrò ní kóòtù báyìí for now, wọ́n dẹ̀ ti parí case náà. Kí ni èsì, kí sì ni àbájáde ní tí a bá bọ̀ láti kóòtù lẹ́nu fún ọ̀rọ̀ Abdulazeez Talọ́lọ́hun, ẹni tí gbogbo ayé mọ̀ sí Talọ́lọ́hun? A máa gbọ́ àbájáde èsì látẹnu lọ́ọ̀yà Àmọ̀sá Ajá. Ọlọ́run kọjá rí wọn. Aha, wọ́n dàpọ̀ ara wọn ní kókó fún gbogbo ayé. Bisimilah, dáyàrá tó báyìí. Wa aleykum salaam wa rahmatulah.
A kí gbogbo ẹ̀yin àwọn àgbàlagbà àti gbogbo mùsùlùmí lápapọ̀ àti gbogbo àwọn ẹlẹ́sìn mìíràn tí wọ́n dúró lójú òtítọ́ àti òdodo, tí wọ́n dẹ̀ tí wọ́n wà blindfolded pẹ̀lú ariwo lọ́tùn lósì, tí wọ́n mú òótọ́ rọ̀ pé case tó wà ń ta yìí kì í ṣe pé láti persecute anybody unjustly àbí láti prosecute unjustly. Wọ́n mọ̀ pé òótọ́ àti.
Òdodo náà ni à ń jà fún. Gẹ́gẹ́ bí gbogbo wa ṣe mọ̀ wípé case tí ó wà níwájú Magistrate Ibrahim ní last week tí a appear nínú matter yẹn, àwọn counsel Talọ́lọ́run wọ́n move bail application sí prosecuting counsel Mr. Nasir, tí wọ́n dẹ̀ oppose ẹ̀ vehemently. So court wá adjourn fún ruling ní èyí tí ó ń jẹ́ on the 19th of October, September, on the 19th of September, tó jẹ́ ọjọ́ Tuesday, òun ni èyí tí a bá yín sọ̀rọ̀ yìí. Ṣùgbọ́n nígbà tí Ọlọ́run Ọba tó tún gbèsè dé, ẹ rí i pé last time, last week, a sọ fún yín wípé there are a lot of errors, there are a lot of mistakes tí ó wà costly tí àwọn lọ́ọ̀yà Talọ́lọ́run ṣe nínú bail application tó file. Táwa dẹ̀ ti rí i pé there is likelihood of pé kí errors yẹn kó affect release Talọ́lọ́run. Ẹ rí i pé à ń sọ, a dẹ̀ ń tẹnumọ́ pé kò sí lọ́wọ́ wa, anybody kọ́ ló hold ẹ̀. Àwọn lọ́yẹ̀, àwọn náà mọ reason tí wọ́n fi ń keep ẹ̀ sí correctional center prison till this moment. Ṣe understand àwọn mistake tí wọ́n ṣe ní last time?
Kíní yẹn ò loud dáadáa. Ẹ ó ń ráhùn, ó ń ráhùn somehow, ó ń ráhùn somehow. Ẹ má bínú, ó ń ráhùn somehow. The best thing tí Tani Olohun lè ṣe, nítorí gbogbo nǹkan tó wà níwájú ẹ̀ yìí, kò lè bọ́ ń bẹ́ẹ̀ o. Wàláì, kò lè bọ́ ń bẹ́ẹ̀ o. Kì í ṣọ̀rọ̀ pé bóyá kíní o, kò lè bọ́ ń bẹ́ẹ̀ o. The best tó lè ṣe náà ni pé kó lọ tọrọ àforíjì, kó dẹ̀ kọ́rù ẹ̀ jẹ. If not, hey, hey, if not, ọ̀rọ̀ yìí ọ̀rọ̀ lè ju kíní lọ o. Eléyìí tẹ́ ń pe governor, tẹ́ ń pe mínísítà yìí, kò sí kan tó kan governor.
Ya ilà.
Kí ló kan governor pẹ̀lú gbogbo, pẹ̀lú ọ̀rọ̀? Ṣé ọ̀rọ̀ Ta ni Ọlọ́run ni governor máa wá jókòó tì? Ẹ ṣé ọ̀rọ̀ Ta náà ni governor máa jókòó tì? Láíláí, governor ò lè jókòó ti ọ̀rọ̀ Ta ni Ọlọ́run. So tẹ́ bá sọ pé ẹ̀ ń wá justice, justice gangan náà ni pé kó wọ́n lọ sẹ́wọ̀n, kí adájọ́ dájọ́ òtítọ́. That is justice, àbí? Ẹ̀hẹ́n. So tádájọ́ bá dẹ̀ máa dájọ́ òtítọ́, ìjọ́ òtítọ́ tó máa dá ni wípé kí ni? Kó máa lọ sẹ́wọ̀n. Kó kí ni? Kó lọ sẹ́wọ̀n fún nítorí defamation of character, nítorí cyberbullying, nítorí cyber stalking. Ọmọ àwọn lọ sẹ́wọ̀n ni. That's the justice. Tẹ́ bá sọ wípé, ah, justice là ń fẹ́, justice là ń fẹ́, that is justice gangan náà ni pé kó wọn lọ sẹ́wọ̀n, nítorí pé kí ni? Ó bàyàn lórúkọ jẹ́. Kò dẹ̀ ní evidence nǹkan tó sọ, kò ní evidence ẹ̀. Ṣó ní evidence ẹ̀ ni mò ń béèrè? Gbogbo irọ́ tó pa máwọn àfáà yẹn, ṣó lẹ́fídẹ́ǹsì ẹ̀ ni? Kò lẹ́fídẹ́ǹsì ẹ̀ náà. Ẹ̀ lè sọ pé ẹ̀ ń wá justice. Justice gangan náà ni pé lóòótọ́ ẹ̀ ń wá justice o, justice gangan náà ni pé kọ́ wọn lọ sẹ́wọ̀n fún ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀. That's the real and confirmed justice.
Tá a fi ń ṣe láti ẹ̀yìn wá, òun náà ní ká mọ̀ fi ṣe gbogbo ọ̀rọ̀ tí wọ́n ń pa níjó ní wọ́n lẹ́kọ̀ọ́ mọ́ wa, wọ́n ṣe kinní kan, àwọn òrókò àrà àwọn tó lẹ́kọ̀ọ́. Àmọ́ àti àwọn aṣojú mi ti lọ rí commissioner of police, wọ́n invite wa, sì ti lọ àjẹ́ kó yé wọn pé àwọ̀ ọ̀mọ̀ sí i. Àmọ́ àṣàdéhùn pé a sì tún kùlọ̀ fáwọn èèyàn wa pé ẹnìkan kan mọ́ àràsì wọn, ẹ jẹ́ ká mọ bá a lọ bá a ti ń bá a lọ. Game yẹn ń dùn lọ́wọ́lọ́wọ́ báyìí.
Ẹ ṣeun gan. Ó lọ, ó dùn, ó dùn.
Yes, that's why Mr. Adeoti.
Let me start with Sobi FM.
Okay.
Now, can you
Kò ṣe pa live la wà.
Can you tell us very briefly what transpired in court? Because we could recall that at the upper area court, a bail was moved for the defendant. Today again, we had the ruling for his bail.
Okay.
Now, and it was, of course, refused again. Putting the two together, can you just give a kind of
Now, you will recall that previous proceedings in the courts. Let me start from the upper area court. We argued about the issue of jurisdiction, and that court, that is the upper area court, assumed jurisdiction by its ruling delivered in the past. I can't remember the date, showing that the case before the upper area court is quite different from that of the magistrate court.
So in fact, that of the Upper Area Court is coming up tomorrow again. So the issue of bail there, that is before the Upper Area Court, was raised orally, verbally, which we vehemently opposed on that day. Hence the necessity to come formally. That is, they should file their paper. They have filed their application. We have filed a counter to that. And that will be argued tomorrow. Now, as regards the magistrate court, which proceeding was just concluded, the bail was argued last week in respect of Talolong, and the ruling in respect of that bail application was reserved till today, which has just been delivered. And the ruling of the court, that is the magistrate court, as regards the bail of Talolong, was dismissed this morning for being unmeritorious and full of flaws.
Okay. All right. Can you speak more on reasons the bail application was
I just told your colleagues, let me call them your colleagues in Yoruba now, that at the magistrate court, the case is being handled by the police. And we have confidence that the police prosecutor, who incidentally is a supol and a lawyer, did well during the argument. One of the flaws discovered in the application was that the deponent to the affidavit in support of that application averred that he got information from the deponent, from, I mean from the defendant, that is Talolong, at the police headquarters on the 16th of August 2023. Whereas Talolong was arraigned before the magistrate court on the 17th. He was arraigned and demanded on that day, which means he couldn't have gotten information on the 16th, even though it could be a typographical error as pronounced by the court. But you see, you write it, you own it. You say it, you own it. So since that has been what was documented, there is no way out. Because Talolong, as at 17th, was on remand at the correctional center, Okekura, and not at the police headquarters. So that fact, that information was absolutely not only incorrect, but false.
All right. All right. Can you give your full name, what you are standing for in the case?
Okay. My full name is Umar Saad Imam. People call me US Imam. I represent, you can see my team. I represent a team of lawyers for the nominal complainant. The nominal complainant here are the Ogo Ilorin that instituted that case before the magistrate court, which came up this morning.
All right. And you represented what at the Upper Area Court?
We represented Alfa Okutagidi. So that is just one man. In this case, it was a corporate body, a registered organization.
All right. Thank you very much, sir.
Thank you. You're welcome, sir. Yes, sir.
Ẹ ṣeun gan.
Láti ìkànnì BBC Yorùbá, sir.
Okay.
Àwọn BBC Yorùbá ló fẹ́ béèrè.
Ǹjẹ́ ẹ lè ṣàlàyé fún wa ìdí tí wọn ò fi lè grant Tani Olohun ní bail àti ohun tí àìfún ní bẹ́ẹ̀lì rẹ̀, ìtumọ̀ tó ní sí igun tiyín?
Okay. Orúkọ mi ni US Imam. Mo jẹ́ olórí agbẹjọ́rò torí pé mo ní àwọn think tanks tí wọ́n surround mi ní ẹ̀gbẹ́. So wọ́n gbogbo wọn fa panupọ̀ pé èmi ni kí n lead team yìí. A sì ń sojú àwọn tó gbé ẹjọ́ wá sí magistrate court léyìí tó wáyé lónìí, tí wọ́n jẹ́ Ògo Ìlọrin. Wọ́n wà registered, but ìyẹn kọ́ ni ọ̀rọ̀ for now. Now, ní ìjẹ́jọ́, a wá fún bail Talọ́lọ́hùn, and gẹ́gẹ́ bí practice ní sọ pé case ti magistrate court, àwọn ọlọ́pàá ni wọ́n gbé e wá. Àwa kàn lè help àwọn ọlọ́pàá, kóòtù kàn lè máa rí wa ni, kóòtù ò lè gbọ́ wa. Àǹtẹ̀ bá rí ìdíwé tá a fi mọ́ announce abraham pé à ń watch brief for the nominal complainant. Nominal complainant lẹ́ni tó gbé ẹjọ́ lọ sọ́dọ̀ àwọn ọlọ́pàá. Àwọn ọlọ́pàá wọn wá gbé ẹjọ́ wá court. So ẹni tó jẹ́ prosecutor tàwọn ọlọ́pàá, Supo Nasiru Yusuf, lọ́ọ̀yà lòun náà, ó sì kájú rẹ̀ that that is somebody I've known for almost or over 20 years now. Ó oppose bail, ẹ̀bẹ̀ fún bail Talọ́lọ́hùn lórí wípé ẹni tí ó ní Talọ́lọ́hùn fún òun ní Ọ̀rọ̀ tóun wá sọ, that is information tóun present síwájú court, ó sọ wípé 16th August náà lòun lọ gba information lọ́dọ̀ rẹ̀ ní police headquarter nílọrin, nígbà tó ṣe wípé 17th August ni wọ́n gbé Ta Lọ́lọ́run wá sí kóòtù, àtijọ́ òun ló sì wà ní prison. Ó túmọ̀ sí pé ọ̀rọ̀ tó sọ ń bẹ̀ wọn kìí ṣe pé ọ̀rọ̀ ọ̀rọ̀ ni, torí pé Ta Lọ́lọ́run Òkè Kúrá ló wà ní 17th, kìí ṣe police headquarter. Ṣe mo rò pé a ti gbọ́ yé?
Bẹ́ẹ̀ 16 lẹ́yìn pé nísìn.
16 lòun sọ nínú affidavit rẹ̀ ni pé 16 ni ẹni yẹn ń sọ, ẹni tó depose sí affidavit in support of the bail application, pé 16 lòun gba information lọ́dọ̀ Ta Lọ́lọ́run ní police.
Ṣé sẹ́yìn náà ń gbọ́? Mistake tí wọ́n ṣe nìyẹn o. Mistake tí lọ́ọ̀yà ẹ̀yin oníṣẹ̀ṣe ṣe, òun ni wọ́n sọ yẹn o. Táwọn oníṣẹ̀ṣe tó wá ń sọ wípé tí táwọn lọ́ọ̀yà yẹn, ọ̀rọ̀ tó yẹ kó sọ níwájú adájọ́, wọn ò sọ. Wọn wá déta tán, wọn wá ń dún ẹnu, wọn wá ń ṣe falalalalala, kíníkan kíníkan, justice kíníkan kíníkan. Ah, why? Ẹ wá sọ fún èèyàn pé ẹ̀yin ṣe mistake mọ́. Ẹ sọ pé ẹ̀yin ṣe mistake mọ́. Ìjà máa gbọ́ lọ. Mistake tí wọ́n ṣe, òun lẹ́ ń gbọ́ tí bóyá us mọ́ mò ń ṣàlàyé yẹn.
Headquarters. Mo rò pé a ti gbọ́ yìí nìsín. Meanwhile, 17 ni wọ́n àwọn ọlọ́pàá gbé wá sí kóòtù tí wọ́n sì remand rẹ̀ ní 17. So as at 17 yẹn, ó ti wà ní Òkè Kúrá. So ẹni tó ti wà lókè Kúrá ní 17, a lè gba information lọ́wọ́ rẹ̀ ní 16. No, 18th ni, sorry. 18th, 18th, 18th ni. 16 ni wọ́n arrest rẹ̀, ni wọ́n gbé lọ police headquarters tó sùn bẹ̀ mọ́jú. So 18 lòún kọ, 17 wọ́n gbé lọ sí Òkè Kúrá, 18 lòún wá kọ, kì í ṣe 16, 18 wọ́n kọ. 18 ni wọ́n kọ pé àwọn gba information rẹ̀ ní police nígbà tó ti wà ní Òkè Kúrá already. So it would have been a different ball game tó wá sọ wípé 18 lòún lọ gba information lọ́dọ̀ rẹ̀ lókè Kúrá, tó sì sọ particular ọ̀rọ̀ lọ lórí ìyẹn náà ní kóòtù.
Tó ìdí kan pàtàkì tí wọ́n Bẹ́ẹ̀ adájọ́ ń dárúkọ pé tán bá fún ní bail, ó máa jump bail no.
tí wọ́n fi fún ní bail nu. Ọ̀hún, àwọn argument nìyí hùn.
Ṣó ń gbọ́? Ṣé ìwọ náà ń gbọ́ ń sìn o? Ṣé ẹ gbọ́? Mistake táwọn lọ́ọ̀yà yẹn ṣe ni wọ́n fi fún ní bail o. Mistake. Ṣùgbọ́n àwọn lọ́ọ̀yà yẹn, wọn wá sọ fẹ́yìn pé, wọn sọ fẹ́yìn wípé àwọn ṣe mistake. Àwọn lọ́ọ̀yà yẹn, wọ́n ṣe mistake, wọ́n ṣe mistake ni wọ́n fi fún ní bail. Wọ́n ṣe mistake, but àwọn náà yẹn, àwọn fẹ́ máa sọ̀rọ̀ ní sọ wípé láti fi blackmail judge, láti fi blackmail Ìlọrin, láti fi blackmail court. Meanwhile, àwọn dẹ̀ ni wọ́n ṣe mistake. Ṣùgbọ́n òun lẹ́gbọ́n yẹn, àwọn ló ṣe mistake níbi affidavit àbí kí ni tó ń sọ. Àwọn lọ́yà yẹn ló ṣe mistake. Wọ́n wá ń parọ́, wọ́n wá ń sọ wípé ẹ kíní kan, ìgbà kan, wò kan, kíní kan. Justice lágbára Ọlọ́run, a máa rí justice fún Tani Ọlọ́run. Ní agbára Ọlọ́run, á rí justice fún. Kò dẹ̀ sí justice kankan táwọn wá fún kọjá pé kí wọ́n dájọ́ òdodo. Òun náà ni pé kí wọ́n lọ sẹ́wọ̀n fún defamation of character. Ìdájọ́ òdodo nìyẹn.
Tí kóòtù ń appraise argument both sides ní sọ wípé pé in fact ó lò against side wa ni wípé yóò jump bail, kò ní surety, kò ní pé kò ní traceable address. Kóòtù sọ wípé pé opinion ni tó sì tako Evidence Act ní tí kóòtù sọ ní area àwọn nù alágbèyàn kalẹ̀.
Ní 18 yẹn gangan ni wọ́n.
Ní basis tí kóòtù fi fún ní.
Ẹ̀yìn kí wàá ní ìtumọ̀ tó ní sí igun tí ẹ̀yin ń sojú báyìí?
Ó dùn máa wà. Ó dùn máa wà.
Lọ́nà wo sà?
Ó dùn máa wà púpọ̀. Tí nínú Islam táwọn practice, Ọlọ́run aláforíjì ni, ó sì máa fẹ́ kéèyàn tọrọ àforíjì, but àforíjì náà tún ní condition, anadama. Wọ́n ní pé èèyàn gbọ́dọ̀ regret action rẹ̀. So ẹni sẹ́ mọ̀ pé ẹni tí tó ṣe lọ́hùn tó tún wá ń tó tún brag, tó tún fẹ́gẹ̀, èèyàn àti ṣe léyìí, Ọlọ́run ò ní foríjìn. So tí wọ́n bá tọrọ àforíjìn lọ́dọ̀ Ọlọ́run, ó gbọ́dọ̀ regret action rẹ̀, ó gbọ́dọ̀ wà remorseful. So ó simple. Ṣe mọ̀ pé ńgbà tí former ìyá Ọ̀ṣun tó apologize, wọ́n sì foríjìn.
So tí ẹ̀ bá ti wá dúró pé òun ò ní apologize.
Ìyá Ọ̀ṣun Àbẹ̀bí.
Ìyá Ọ̀ṣun Àbẹ̀bí.
Ìyá Ọ̀ṣun pé méjì.
Ok, Ìyá Ọ̀ṣun Àbẹ̀bí.
Àwọn èèyàn sì ń
Ẹfún ṣe tán. So ó ti apologize, ó wà remorseful, ó sì regret action rẹ̀, so wọ́n sì pardon rẹ̀. So tó bá di the next date, hopefully kí wọ́n kàn lọ withdraw case títí ẹ̀ lókù. But in this case, ẹ mọ̀ pé kálukú dúró pé ok, mi ò ní gbà, ìwọ ò ní gbà, nítorí ó dùn máa wà nù, torí pé ruling tó ní favour àwa.
All right. So are you saying, in other words, that if he's remorseful, apologize, there will be a way out, maybe settlement out of court?
Of course, as Muslims, of course.
Is that what you're advocating for, sir?
If they are willing for it, we are not averse to settlement.
Out of court settlement.
Out of court settlement. We are not averse to it at all.
Are you making any move towards this?
No, we sue them. We sue them. They are the ones who approach us.
But as a religious person, you will, of course, people say, you don't want his death, you don't want his evil to happen to him.
No, not at all.
But Repentance.
Of course, of course. That's.
Is it possible to make the move from your hand?
No. We are aggrieved. We are the one injured. We are the ones harmed by his utterances. And that is why we approach the court for redress. So if he is willing to retract, to apologize, then our doors are opened.
And if he's not willing?
If he's not willing, then we proceed with our case. That's why we are in court. Now, let me briefly tell you this. There is another case between Muslim brothers. I was supposed to be at Ilobu on Saturday, on Sunday. That is 2 days ago. But unfortunately, I was not in attendance. Some of my colleagues, Bairo and Yaradua, were in attendance. So a brother of us, a co-Muslim, has offended us. So we filed suits, actions against him. So and he apologized. So and everything has gone now. The next thing is we go to the court and withdraw all our cases against him. That's just it. So simple.
Alhamdulillah. Ah, a dúpẹ́ fún àwọn lọ́ọ̀yà wa tí wọ́n fún wa ní time láti.
Ṣe ti rí báyìí? Òun náà ni gbogbo wa náà ti gbọ́ yẹn. Wọ́n ní àyè wà fún tó bá fẹ́ ronú.
Láti dá wa lóhùn àwọn ìbéèrè tí a béèrè lọ́wọ́ wọn.
Ẹ gbọ́. Wọ́n ní àyè wà fún tó bá fẹ́ ronú pìwàdà.
Bí ẹjọ́ ṣe lọ lọ́wọ́ yìí.
Ṣùgbọ́n tẹ bá sọ wípé ẹ ká máa bá lọ, ká máa continue, ẹ̀mí yín ò gbé.
Gbogbo ará ilé ń
Case tó wà nílẹ̀ yìí pọ̀ kọjá ẹ̀mí ìta ni àmì he. Ó dà pé gbogbo àwọn case tó wà lọ́rùn ẹ̀, tọ́lọ́lọ́wù ní evidence tó lè fi back anyone níbẹ̀. Ká ló bá ní evidence yìí sì, ó sì dá kó ní evidence. Ẹ sọ fọ́mọ yẹn kó lọ tọrọ àforíjì. Ẹ̀wù irin tó gbé wọ̀ yẹn, ẹ sọ fún kó lọ gbé kalẹ̀. Ẹ sọ fún kó lọ gbé ẹ̀wù irin yẹn, ẹ ní kó lọ bọ́ kalẹ̀. Kò sáǹfààní kankan tẹ́wù irin fẹ́ ṣe fún akọ ọ̀rọ̀ rẹ̀ lọ sẹ́wọ̀n ni. Tó bá rọra ẹ̀ lọ sẹ́wọ̀n tán, ọ̀gbẹ́ni, o ò ní rí anybody, o ò ní rí any fucking fucking body. Ẹ sọ fún kó lọ gbé ẹ̀wù irin tó ń wọ̀, kó lọ gbé sọ̀kalẹ̀. Ẹ gbọ́ nǹkan tí bàbá yìí sọ, ẹ wọ̀rọ̀ tí bàbá yìí sọ. Mo ń bọ̀ kí tó play video bàbá yẹn. Gbogbo ẹni tẹ́ bá nídìí àgbo high blood pressure or diabetes tó ń dààmú yín, ẹ kàn sí Ìyá Gàmbàrí o. Àgbo tó máa cure high blood pressure pátápátá, tí ó cure diabetes pátápátá, tẹ́ ẹ̀ ní gbọmọ́, ẹ tètè message Ìyá Gàmbàrí. Àgbo ń bẹ tó confam, tí ó cure rẹ̀ yányán, tó máa cure rẹ̀ yányán o. Bóyá ìwọ tí kò mọ kunu ẹ kéré àbí tó ní problem yọkan tàbí méjì, tètè kàn sí Ìyá Gàmbàrí o. Ẹ jẹ́ ká wo fídíò yìí. Ẹ gbọ́ kan tí bàbá yìí ń sọ. Ẹ máa wo ó. Ń bọ̀.
Bó bá pẹ́ títí tá a. Ìjọba yìí má bàa bàjẹ́, ẹ dákun. Bàbá wa Bọ́lá Ahmed Tinubu, ẹ tètè wá nǹkan ṣe sí i. Chief Judge Nàìjíríà, Nàìjíríà Chief Judge, ọ̀rọ̀ yìí kàn yẹn, bá wá nǹkan ṣe sí i. Attorney General, ọ̀rọ̀ yìí kàn yẹn, bá wá nǹkan ṣe sí i. À ń pè yín torí ẹ̀yin lẹ wà nídìí òfin.
Jẹ́ tó tọ́ lọ́hùn níbi ọ̀rọ̀ yìí. Ṣé ọ̀rọ̀ Tani Olohun yìí ní odidi president country Máa wá sọ pé òun ráyè ẹ̀. Wọ́n pè ní chief judge. This is very funny, man. Wọ́n ní bàbá wa Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, chief judges, kíní kan, igbá kan, àwo kan. Ah, ok, tẹ bá pè wọ́n, kí lẹ fẹ́ sọ pé kó ṣe? Ṣèbí justice lẹ́ ń wá. Justice náà ni pé kọ́ wọn lọ sẹ́wọ̀n. Nǹkan tó wú justice nìyẹn. Eléyìí lágbára o. Ẹ̀rẹ̀ wá ń pariwo Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu lórí kíni? Ṣé lórí case yìí náà?
Attorney General, Chief Judge, ẹ̀yin lẹ wà nídìí òfin o, ìdí òfin lẹ wà. Ṣé bẹ́ẹ̀ ṣe gbé òfin orílẹ̀-èdè Nàìjíríà lẹ̀ rèé? Ṣé n tó wà ní constitution la dẹ̀ ń tẹ̀lé? Ṣé òfin sọ gbogbo tójú wa ń rí yìí tí mo fẹ́ jábọ̀ ìfáyé yìí? Torí pé tó bá yé wa máa ń sọ ni o. Ẹ tètè gbìyànjú wá lọ́wọ́, ẹ bá wa dá sí o. Èmi wá pariwo, mo wá ké gbàǹjarè fún yín o, mo wá ké gbàǹjarè fún yín o, mo wá ké gbàǹjarè fún yín o. Ẹjọ́ ta lọ́lọ́run, ẹ má jà ajẹ́jọ́ yín nílùú Ìlọrin o. Ẹ dákun, ẹ bá wa dá sọ̀rọ̀ yìí. Adájọ́ tí ò tí ì gbọ́ tẹnu mi tó ti ń bá mi jà, tí ó lè dájọ́ mi? Ẹ wò ó, ada ìta lọ́lọ́run jẹ̀bi o, ta lọ́lọ́run jàre o. Tẹ́ ẹ bá lajú lẹ̀kọ́ dájọ́ ta lọ́lọ́run nílùú Ìlọrin, wọ́n ó dá ẹ̀wọ̀n fún o, torí pé wọn ò tí ì gbọ́ ẹjọ́ báyìí, ó ti ń jẹ̀bi lọ́jọ́ adájọ́. Adájọ́ ò tí ì gbọ́ tẹnu ẹlẹ́jọ́, ó ti ń detain. Àbí kí ni ta lọ́lọ́run ṣe gan-an ní ìgbà àkọ́kọ́?
Ṣe rí ọ̀rọ̀ tí mánì yìí ń sọ yìí, ara mánì yìí òun ló fún Tani Olohun liver o. Fídíò yẹn wà lọ́wọ́ mi o, ibi tí mánì yẹn ti ń sọ fún Tani Olohun pé ah, wá wọ̀ yìí, kíní kan, igbá kan, àwọn kan tẹ́lẹ̀ ṣe. Mánì yìí ló fún Tani Olohun ní liver. Mánì yìí, ẹ wá gbọ́rọ̀ tí mánì yìí ń sọ. Tádẹ́jọ́ bá tú, tádẹ́jọ́ bá rí, tí adájọ́ bá rí fídíò mánì yìí, tọ́lọ́ fi fídíò mánì ọ̀hún adájọ́, ṣe mọ̀ pé ó tún kó bá Tani Olohun sí ni? Wàláì, ó tún kó bá sí ni, ó tún àdì mọ́ wàhálà Tani Olohun ni pẹ̀lú ọ̀rọ̀ tí mánì yìí ń sọ. Ẹ ṣọ́ ọ̀rọ̀ tẹ máa sọ lórí case yìí. Tẹ bá ń sọ ọ̀rọ̀ kọ́rọ̀, ẹ tún máa àdì mọ́ issue Tani Olohun ni. Bàbá yìí, ọ̀rọ̀ tó ń sọ sí, wọ́n àdì mọ́ issue Tani Olohun, wọ́n mọ̀.
Tí adájọ́ yìí fi láǹfààní àti fi pamọ́ for 50 days, ṣọ́ọ́bà bọ̀ lọ́wọ́ ẹ̀ ni? Ṣọ́ọ́bà bí tó gbé ń báyọ̀ jà ni? Ṣọ́ọ́bà bí tó gbé pa ẹ̀yìn ìdájọ́ ìjọba? Ẹ̀dẹ̀ gbọ́ eléyìí, ẹ̀dẹ̀ wò pé kò kàn yín, ẹ̀dẹ̀ wò pé kò kàn yín. Tó bá di pé gbogbo ẹ̀ wá ń dàrú, ẹ bá a sọ pé wọn ò pè yín. Tó bá wá dàrú tán, tó dàrú gan, tó kọjá bẹ́ẹ̀, ẹ bá a ní ẹ ò gbọ́ sí i. Now, ẹ jẹ́ ẹ̀ṣẹ̀ wo, ẹ̀sùn wo la fi kọta lọ lóhùn tí ilé ẹjọ́ fi kọ́kọ́ fi pamọ́ for 50 days lábẹ́ òfin Nàìjíríà? A ò jà, a wò pé bó bá ṣe wọn onídà ló ṣe ń lò. A tún bẹ̀ sí ní bẹ̀bẹ̀ fún bail pé ó dákun o, ẹ fún wa ń bail o. Ẹ wù gbàtà ti ń béèrè fún bail, àtúpààrà ẹni tó fi pamọ́, ó ti lé ní 30 days nínú àhámọ́ báyìí o. Ẹni tó fi pamọ́ fún 50 days, níjọ́ tó ti fi pamọ́ láti bẹ̀rẹ̀ sí ní béèrè bail ẹ̀ o, láti bẹ̀rẹ̀ sí ní béèrè bail o. Ó wà ń bẹ̀ sí for 30 days, ó ti lé 30 days o. Adájọ́ dẹ̀ ń dúró dúró pé ó máa lo 50 days òun pé, torí lẹ́nìí gbogbo àgbáyé, adájọ́ ìlú Ìlọrin ó deny wa ní bail o. Kò fún Ta lọ́lọ́run ní bail o, kò fún Ta lọ́lọ́run ní bail o. Ṣé ẹ gbàgbé pé nígbà tí ìyá Ọ̀ṣun tó gbà láti gba Islam, tó ti cooperate pẹ̀lú wọn nínú túbú, tó ti lọ bá, tó ti gbà pé òun máa gba Islam, ṣé ẹ gbàgbé pé lọ́ọ̀yà tó wá ṣiṣẹ́ gan láti gba bail gan, ẹsẹ̀ wọn ò pé? Adájọ́ fi táàmù lẹ́ lọ wọlé lọ, ó dúró dè wọ́n. Iye fẹ́ pé adájọ́ Ìlọrin ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú àwọn mùsùlùmí ìlú Ìlọrin, kò ń ṣe òfin lòún gbé dání mọ́, ẹ̀sìn lòún gbé dání.
Adájọ́ ṣiṣẹ́.
Ẹ gbọ́rọ̀ tí má ní bàbá yìí sọ ń sìn. Ẹ jọ o, tẹ́ adájọ́ bá gbọ́rọ̀ yìí sìn, kí ni má nìyẹn ṣe? Ó tún kó bá Tani Olohun sí ni. Gbogbo ọ̀rọ̀ tí má nìyí ń sọ, tí bàbá yìí ń sọ sí, wọ́n kó bá Tani Olohun sí ni. Wọ́n kó bá Tani Olohun láti máa allege odidi adájọ́. Ẹ ń pe ìjọba fún ìjọba. Ọwọ́ ta ni Tani Olohun wà? Ọwọ́ ìjọba náà ni. Ọwọ́ ìjọba ni Tani Olohun wà. Ọwọ́ ìjọba ló wà. Ẹ wá ń pe ìjọba fún ìjọba. Is that possible? Ẹni president, chief judge, ah, ó dàbí pé ẹ mọ agbára tí judge ní. Ẹ mọ agbára tí judge ní. This thing is very funny. Ẹ ò bẹ ṣe allege adájọ́ yẹn wípé ó ń ṣiṣẹ́ papọ̀ pẹ̀lú àwọn mùsùlùmí. Tó bá fi fídíò yẹn hàn adájọ́, ẹ ti dáràn. Tó bá fi fídíò yẹn hàn adájọ́ lásán, ẹ ti dáràn. Ẹ kàn ń kó bá, ẹ ń kó bá ọmọ yẹn pẹ̀lú ọ̀rọ̀ ẹnu. Ọ̀rọ̀ ẹnu tẹ́ ẹ sọ yìí, ẹ fi ń ṣàkóbá, ẹ fi ń kún ẹ̀ṣẹ̀ rẹ̀, ẹ fi ń kún ẹ̀ṣẹ̀ rẹ̀. Why? Ẹ máa gbọ́ níṣẹ́ o, ẹ máa rí bí bàbá yìí ṣe dáná sí Tani Olohun lọ́rùn.
Kò ṣiṣẹ́ òfin mọ́ o. Adájọ́ yìí lọ ṣe sùúrù torí pé gbogbo mùsùlùmí ti fẹ́ kí ìyá Ọ̀ṣun ó lọ lé. Wọ́n ti fẹ́ kí ìyá Ọ̀ṣun ó lọ lé ńjọ́ yẹn torí pé ó ti agree pẹ̀lú wọn. Adájọ́ ò rí ẹ̀sùn kankan látọ̀dọ̀ lọ́ọ̀yà o. Àwọn lọ́ọ̀yà yẹn mọṣẹ́ gbà náà. Adájọ́ lè ṣe sùúrù, ó fún ọ ní time, ó fún ọ ní time díẹ̀ tí wọ́n fi wọlé lọ, tó fi lọ pera wọn tẹ̀sẹ̀ lé àfi pé tó fi tòwé, tó fi ṣe fún ìyá Ọ̀ṣun ní bail ńjọ́ yẹn gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́ kó lè máa lọ lé ẹ̀, nítorí pé adájọ́ fẹ́ fún ní bail. Àwọn tó máa gba, àwọn tó fẹ́ fún ìyá Ọ̀ṣun ní bail, wọ́n ti sọ fádájọ́ pé kó fún ìyá Ọ̀ṣun ní bail. Nǹkan dẹ̀ sọ fádájọ́ ládájọ́ dẹ̀ ṣe. Adájọ́ ò rí ẹ̀sùn kan gbà yẹn o. Adájọ́ ò rí yẹn fi ta kókó o. Ó wá kọta lọ́lọ́run tí ò gbà láti ju ọwọ́ lẹ̀ fún ẹ̀sìn Islam. Adájọ́ deny láti fún ní bail. Adájọ́ ní kò lè lónídùúró nílùú Ìlọrin. Ṣé adájọ́ ti béèrè onídùúró níbi tó ń ààrẹ èèyàn múlẹ̀ kó tó gbénú ọlọ́rọ̀ mọ́, tó fi mọ̀ láti inú ara ẹ̀ pé ta lọ́lọ́run ò lè rónídùúró nílùú Ìlọrin? Ẹ̀yin amòfin, ẹ̀yin tẹ́ ẹ mòfin, ẹ̀yin tẹ́ ẹ wà nídìí òfin, gbogbo ẹ̀yin tó rọ̀ òfin kàn, ẹ dìde. Ẹkùn ló ń wọ̀lú lọ́wọ́lọ́wọ́ báyìí, ó ń gbọ́ máa dẹ́tẹ̀. Gbogbo yín jókòó, ẹ rẹ́rìn kékékékékéké, ẹ lóhun burúkú ń tìlú kúrò. Níbo lẹ́ fojú sí njọ́ tẹ́kùn bá wọ̀lú tó bá gbọ́mọ bá? Èèmọ̀ dégbà náà bí tí gbọ́dọ̀ lẹ́wàá rẹ́ẹ̀mọ̀. Ajá dẹ̀ ní mi tiẹ̀ náà níkùn kó tó máa jẹ mí onímì. Àmọ́ njọ́ tẹ̀yìn ìjọba ti gbófin wá, òfin lè ní kájọ máa tẹ̀lé o, báyìí ká ti jọ máa rán ìlú o. Ẹ tó bá ti ṣèkò tó yàtọ̀ sófin o, òfin dè o. Ní gbogbo oníṣẹ̀ṣe ti juwọ́ jùsẹ̀ fún òfin. Ṣé wá rí pé òfin tẹ́ ẹ ṣe tá a juwọ́ jùsẹ̀ sí ni wọ́n lò láti dè wá lókùn tẹ́ ẹ̀dẹ̀ rí nǹkan ṣe sí yìí? Ẹ̀yin tẹ́ ẹ ṣòfin, ẹ rí nǹkan ṣe sí báyìí. Àwa kì í gbàjarè wá báyìí torí àti ìgbọ́dọ̀ tó pẹ́ ẹ̀ rí nǹkan ṣe sí, torí àti ìpè yín o. Torí ńgbà míì ó lè jẹ́ pé ó yẹ ká pè yín kẹ́ ẹ tó dìde, ó lè jẹ́ pé ó yẹ ká fọ̀rọ̀ lọ̀ yín kẹ́ ẹ tó dáhùn. Àwa ti wá pè yín ní gbogbo ọ̀nà tá a rò pé a mọ̀ láti fi pè yín. Àwa ò lè lọ sílùú Ìlọrin lọ jẹ́jọ́ o. Wọ́n ti ta lọ́lọ́run mọ́lé, wọ́n fẹ́ pa àwa tá a tún lọ ń dúró fún ta lọ́lọ́run nílé ẹjọ́. A dẹ̀ ń post kíní à ń jù sórí afẹ́fẹ́, gbogbo yín dẹ̀ ń wò ó, ẹ̀ ń wo ara táwọn ọmọ Ìlọrin fi wá ń dá.
Ṣé ẹ rí nǹkan? Ọ̀rọ̀ tí máàlù yìí tún sọ yín sí máàlù yẹn tuntun dáràn. Ọ̀rọ̀ tí máàlù network, ọ̀rọ̀ tí bàbá yìí tún sọ sí bàbá yẹn tún dáràn. Ẹ wo allege tó fi allege wọn ni wọ́n fẹ́ pa àwọn, wípé wọ́n fẹ́ pa àwọn. Kí lẹ́ẹ̀rí? Ṣe lẹ́ẹ̀rí? Tó bá ní kẹ́ mú ẹ̀rí jáde, ṣe lẹ́ẹ̀rí? Ṣé ẹ ní ẹ̀rí? Ó Ó dáa kéèyàn wá expose, ó dáa kéèyàn wá educated. Ẹ mọ̀ pé àwọn ọ̀rọ̀ kan wà tó já sí pé bẹ́ẹ̀ ṣe ń sọ yẹn, ó ń ṣàkóbá fún yín, ó tún àdì mọ́ wàhálà tẹ́ ń fèsì ni. Báwo lè ṣe máa sọ pé wọ́n fẹ́ pa yín? Ta ló fẹ́ pa yín? Ah ah, alẹ́jì burúkú nìyẹn, wọ́n fẹ́ pa yín. Ah, láti jọ́ ìtọ́ tẹ́ ti ń lọ. Ẹ bẹ̀rù Ọlọ́run o, ẹ bẹ̀rù Ọlọ́run. Ta ló fẹ́ pa yín?
Nílùú Ìlọrin, ẹ̀ẹ́dẹ̀ rí nǹkan ṣe sí ọmọ akẹwà ló ń dá wọn, wọ́n dẹ̀ ń gbé wa lé ẹjọ́. Ṣé ká jókòó lé kọ́ máa lọ lé ẹjọ́ ká láàṣá? Tó bá di pé wọ́n fẹ́ gba mọ́tò ń di wa, tó fi wá di wàhálà tìlú Ìlọrin ò ṣe é wọ̀. Ọmọ wa dẹ̀ wá nílùú Ìlọrin. Ṣé ó ní bàbá ọlẹ́yà wa bá sá nílùú Ìlọrin tó lè lọ lùú Ìlọrin mọ́? Ta ni ó wà dúró fún ajẹ́ fún ọmọ wa ń bẹ̀? Eré kí lajá ń bẹ́kùn ṣe? Ẹ̀yin amòfin, ẹ dẹ̀ dúró, ẹ wá ràn wá lọ́wọ́. Tó lè láti ń jù sórí afẹ́fẹ́ tí gbogbo ayé ń rí, tójú wa ń rí nílùú Ìlọrin, bó ṣe ń bú wa, bó ṣe ń sọ̀kòlù wa, bó ṣe ń ṣoríṣiríṣi táwa tí wọn ò dẹ̀ jà. Àwa kọ́ la bá wọn jà, àwọn lọ́nà wá tó ti ọmọ wa mọ́lé, pọ́mọ wa bú wọn, àwọn ló tún wá àbúsì wa, àwọn ló ń yẹ̀yẹ́ wa, àwọn ló ń ìsọ̀tì wa, àwọn ló ń fara ní wa. Ó ti wá lé débi pé ìlú Ìlọrin ò ṣe é lọ o. Irú èmi lèmi ò lè lọ ìlú Ìlọrin mọ́ o. Tí n bá wá lè lọ ìlú Ìlọrin, báwo la ṣe ṣẹjọ́ ta lọ lọ́hùn gbogbo ayé? Ìjọba, ẹ gbà wá o, ẹ bá wa gbé ẹjọ́ ta lọ́lọ́ kó nílùú Ìlọrin o. Àwọn ò lè ṣẹjọ́ ta lọ́lọ́ nílùú Ìlọrin o, torí àti rí i pé ta lọ́lọ́ máa jẹ̀bi adájọ́, torí adájọ́ kórìíra ẹ̀. Adájọ́ ń bínú sọ̀wọ́n lọ́ọ̀yà wa, adájọ́ ń lejú mọ́ wọn, adájọ́ fi lọ́wọ́ lọ́ọ̀yà wa ṣe yẹ̀yẹ́.
Wọ́n lẹ bàbá yìí fọ́ ní gan o. Sáà, báwo lẹ ṣe mọ̀ pé adájọ́ ń bínú sáwọn lọ́ọ̀yà yín? Báwo lẹ ṣe mọ̀? Ẹ pípù yìí, ẹ má máa sọ̀rọ̀ tá tún máa ṣàkóbá fún Tani Olohun bí tó wà yìí. Èyí tó Ọlọ́run Tani Olohun yìí kò tí bọ́ ń bẹ̀. Ẹ tún dáràn mí sí lọ́rùn. Ẹ wá àwọn ọ̀ràn kọ́ràn tẹ̀ tún dá sí lọ́rùn ẹ̀yin pípù yìí. Ta ló lẹ́yìn lóko? Ẹ̀rí dà? Wọ́n ní wọ́n fọ́ gíláàsì mọ́tò. Ẹ̀rí dà? Kò sẹ́ẹ̀rí. Ẹ̀dẹ̀ ń parọ́, ẹ̀dẹ̀ ń pa irọ́ mọ́ àwọn ará Ìlọrin. Ẹ̀dẹ̀ bẹ̀rù Ọlọ́run. Ẹ̀dẹ̀ mú irọ́ láti fẹ́ blackmail Ìlọrin. Ẹ ṣáà fẹ́ blackmail Ìlọrin ṣá. Ẹ ṣáà fẹ́ blackmail Ìlọrin ṣá. Ìlọrin, Ìlọrin yìí, ẹ ṣáà fẹ́ blackmail ẹ̀ dandandandandan. Ọlọ́run ò dẹ̀ lè fún yín ṣe. Ta ló jù kò lù yín? Ta ló fọ́ gíláàsì yín? Ta ló pa yín? Ta ló fẹ́ pa yín? Wọ́n tẹ̀ ń sọ àwọn nǹkan tí ò ṣẹlẹ̀. Àwọn ọ̀rọ̀ tẹ̀ ń sọ yìí, ṣe mọ̀ pé wọ́n lè sùn yín fún? Mọ̀ pé bàbá, gbogbo ọ̀rọ̀ tẹ̀ ń sọ yìí, ṣe mọ̀ pé wọ́n lè sùn yín wípé ó yá, ẹ mú ẹ̀rí wá. Nísìnyí tó bá sùn ẹ̀yìn náà sí, wọ́n máa sọ wípé kíní kan o. Ìgbà tẹ́ ẹ̀ ń sọ̀rọ̀ ńsìn, wọn ò gbọ́ o. Ìgbà tẹ́ ẹ̀ ń parọ́ mọ́ àwọn ará Ìlọrin sìn, gbogbo àwọn supporters yín, wọ́n dákẹ́, wọ́n máa wò yín níran o. Tó bá wá ṣẹlẹ̀ tán sìn, wọ́n máa sọ wípé justice, justice kan làwọn wá. Ok o.
Ẹ wò ó, ẹni tá a fẹ́ lọ rojọ́ fún pé kó wá dájọ́ wa, tó ti fojú kò wá, tó ń bínú wa, bẹ́jọ́ wa jàre ọ̀rẹ́dì, ibi ni ẹ̀bí ni ó dá wa o. Ìjọba Nàìjíríà, ẹ fàyè gbà wá, ẹ jẹ́ kí ìdájọ́ òdodo jọba o. Ẹ fàyè gbà wá, ẹ ṣàánú wa o. À ń fẹ́ ìrànlọ́wọ́ ìjọba orílẹ̀-èdè Nàìjíríà o. Gbogbo oníṣẹ̀ṣe àgbáyé, ẹ bẹ̀rẹ̀ sí ní ké gbàǹjarè, ẹ pariwo fúnjọba o, ẹ pariwo, ẹ péjọba o, ẹ pariwo, ẹ mẹ́jọ ọ̀dájọ́ ta lọ́lọ́run nílùú Ìlọrin o. Èmi lọ, mo bọ̀, èmi mo lọ Ọ̀yọ́ tí mo tọ̀yọ́ bọ̀, èmi mọ ohun tójú mi rí nílùú Ìlọrin o. Èmi mọ ohun tójú mi rí nílùú Ìlọrin o.
Èmi mọ̀mọ́ tójú mi rí o. Ọ̀tá èèyàn kì í ṣẹjọ́ èèyàn o. Bí n bá ṣẹ̀ ẹ́, tí n bá ṣe jọ́ọ̀jì kan tó ní mo.
Kí lójú bàbá, kí lójú yín rí nílọrin? Kí lójú yín rí nílọrin? Mo béèrè, kí lójú yín rí? Kí lójú yín rí lọrin? Ẹ yé parọ́ mọ́. Gbogbo ọ̀rọ̀ tẹ́ ń sọ yìí, ó lè ṣàkóbá fún yín. Wàláì, ọ̀rọ̀ tẹ́ ń sọ yìí, ó lè ṣàkóbá fún yín o. Ẹ́ táwọn ọlọ́pàá bá gbẹ̀yìn náà sí, ẹ máa sọ wípé wọ́n ṣe gbá wọn ṣàwo. Àwọn ọ̀rọ̀ tẹ́ ń sọ yìí, ẹ mọ̀ pé bí ìgbà tẹ́ fẹ́ máa defame Ìlọrin ni, ẹ fẹ́ máa defame Ìlọrin ni náà. Ẹ ń sọ ní sọ pé bóyá adájọ́ ti gba owó, àbí ṣẹlẹ́rìí ẹ̀ lọ́wọ́? Ẹ adájọ́ ń lejú mọ́ àwọn lọ́ọ̀yà yín, ṣẹlẹ́rìí ẹ̀? Ṣẹ́yìn wọnú kọ́ọ̀tì ní ṣẹ́ rí ojú adájọ́ ni? Ṣe rí ojú adájọ́? Wá ìtẹ́ fi ń ṣe báyìí. Ẹ kàn ń ṣàkóbá fún ọmọdé yìí sí ni, ẹ kàn ń ṣàkóbá fún Tani, ẹ kàn ń fi àkóbá, ok o, ẹ kàn ń kóbá Tani Olohun sí ni. Wàláì, ẹ tiẹ̀ láìkọ́ ọmọ yẹn rárá.
Ṣe ni kó mẹ́jọ mi lọ síwájú jọ́ọ̀jì míì, kó jọ́ọ̀jì mi àti ẹ̀, bóyá mo ṣẹ́gun òun ló ṣẹ̀ mí. Kó ṣòó tó ní mo ṣẹ̀hún ni ó tún dájọ́ mi, yóò bà nǹkan jẹ́. Ìjọba orílẹ̀-èdè Nàìjíríà, ẹ wá bá wa dá sí ọ̀rọ̀ yìí o. À ń pè yín ni. Ẹjọ́ ta lọ́lọ́run, èmi fojú mi rí lẹ́ni pé kò ṣeé ṣe nílùú Ìlọrin o. Ẹjọ́ yìí ò ṣeé ṣe nílùú Ìlọrin o. Ẹjọ́ yìí ò ṣeé ṣe nílùú Ìlọrin o. Ìlọrin ò lè dájọ́ wa o. Ọ̀tá èèyàn ò lè dájọ́ èèyàn o. Àti adájọ́ àti lọ́ọ̀yà àtàráàlú Ìlọrin, wọ́n ti dọ̀tá àṣẹṣe o. Ṣé ọ̀tá èèyàn ni ó wà dájọ́ ẹ̀ ni? Ẹ wò ó, mùsùlùmí ò lè dájọ́ wa yìí o. Ẹjọ́ jìtá ẹ̀bà gbẹ́jọ́ afẹ́jọ́ ó jẹ́ ẹlẹ́sìn yàtọ̀, kó má jẹ́ ẹlẹ́sìn ìbílẹ̀, kó má jẹ́ ẹlẹ́sìn mùsùlùmí. Nígbà tí ìjọba Nàìjíríà tẹ́ fi ṣòtọ́ nìyẹn o, á lè dá tàṣà fọṣàrọ̀, á dá òdodo ẹjọ́ yìí o. Haúsá ni jọ́ọ̀jì ta lọ́lọ́run o.
Àà, ṣe ń gbọ́? Haúsá ni jọ́ọ̀jì. Wọ́n láwùsá. Báwo lè ṣe mọ̀ pé Haúsá ni jọ́ọ̀jì? Ṣe rí jọ́ọ̀jì ni tẹ́ fi mọ̀ pé Haúsá ni? Èyí pípù yìí ṣe ṣá máa pa àwọn irọ́ mọ́rọ́. Ẹ sọ fún ọmọdé kó lọ bẹ̀bẹ̀, ẹni kó lọ bẹ̀bẹ̀. Tó bá ti bẹ̀bẹ̀, tó dẹ̀ kó ọ̀rọ̀ ẹ̀ jẹ sẹ́fínì. Ṣùgbọ́n pé ẹ fẹ́ máa ṣe ìgbéraga, kò lè bọ́ bẹ́ẹ̀. Case yapa, case pọ̀, case kìíní, case méjì péré ló ṣe àlọ́run yẹn. Case tún mí tuntun dìde, ó tún di mẹ́ta. Case mi náà tún ń bọ̀. Ẹ máa ti lẹ́yìn kó máa ní ṣọ́ṣẹ́ gbọ́, ẹ máa ti lẹ́yìn lọ. Ẹ má gbàgbé, gbogbo ẹni tẹ́ bá nídìí àgbo high blood pressure or diabetes, ẹ tètè kàn sí Yahya Gambari o. Àgbo tó máa cure high blood pressure pátápátá tẹ́ ẹ̀ ní gbọmọ́. Ẹ message mi lórí WhatsApp lórí 09138403276, only on WhatsApp. Ẹ tẹ́ bá pé direct, kò ní lọ o. Lórí WhatsApp ẹ ti máa get Yahya Gambari. Ẹ ìwọ tí kò ọmọkùnrin ẹ bá kéré jọjọ orí ẹ lọ, táwọn obìnrin wá ń sá fún ẹ, tètè kàn sí Yahya Gambari. Àgbo ń bẹ tó jẹ́ kíkọ́ ọmọkùnrin jọ dáadáa, permanent dẹ̀ ni. Sórí Yahya Gambari jogún àgbo ńlé ni o. Láìsí báyìí lágbo rẹ ṣe confam. Mo ṣe máa ń fi ìwé ọyìn kẹlẹ̀ bílífù kẹlẹ̀ mọ̀ pé mo jogún àgbo ńlé ni. Láìsí báyìí lágbo mi ṣe confam. Ìwé tẹ̀ ń wò yìí, àwọn ọmọ ìsìn àbárúwé yìí láyé from A to Z. Ìwé tẹ̀ ń wò yìí, àgbo ló kún bẹ́ẹ̀ o. Ṣàṣà ní ìrọ̀rùn àgbo tí ò ń sin bẹ́ẹ̀. Yes, ìwọ tó bá ní bóyá nǹkan ọmọkùnrin ó súnkì àbò onídàákọ́lẹ̀ tó ń dààmú ẹ̀, tètè kàn sí Yahya Gambari. Àgbo ń bẹ lórí Yahya Gambari tó confam. Message mi lórí WhatsApp, kò tẹ̀ ọ́dà fún tiẹ̀ lórí 091, lórí 09138403276, 09138403276. Tètè kàn sí Yahya Gambari o. Àgbo ń bẹ tó confam o. Tètè kàn sí Yahya Gambari o. Bóyá high blood pressure ló ń dẹ́ láàmú, bóyá diabetes ni, bóyá wo obìnrin tó ti pẹ́ nílé ọkọ tó lóyún àárọ̀ dalẹ́ rí, tètè kàn sí Yahya Gambari o. Bóyá ìwọ ọkùnrin tí nǹkan ọmọkùnrin tó kéré lọ́jọ́ orí ẹ̀ lọ, tètè kàn sí Yahya Gambari o. Anything tó bá ṣe, anything, kàn sí Yahya Gambari. Lórí ṣàṣà nírú àgbo tí ó sì ń bi Yahya Gambari jogún jogún ẹ̀ lé ni. Any app tó bá nídìí, tètè kàn sí Yahya Gambari. Message mi lórí WhatsApp lórí 09138403276, lẹ́ẹ̀kan sí 091.
38403276. Ẹ̀ people yìí, ẹ sọ fún Tani Olohun, ẹni kó lọ bẹ̀bẹ̀, ẹni kó lọ bẹ̀bẹ̀. Òun náà ó ń ṣègbéraga, ó ń ṣagídí. Tẹ́ bá ń pariwo ẹ fẹ́ justice, ẹ fẹ́ justice, kò sí justice kankan kọjá pé kọ́ wọn lọ sẹ́wọ̀n. Kò sí justice náà nìyẹn. Justice náà ni pé kọ́ wọn lọ sẹ́wọ̀n. Ẹ tètè kàn sí ẹ̀hẹ́. So ẹ ṣàánú ọmọdé yìí, ẹ má wọn lọ sẹ́wọ̀n o. Ok o, ok o. Pé tó bá yá, ó máa sú yín. Gbogbo ẹ tẹ́ ń lọ, tó bá padà yá, ó máa padà sú yín o. Ṣe bóun ni bàbá yẹn ti ń la àwọn yẹn wípé àwọn òun ò lọ sí Ìlọrin mọ́ yìí. Díẹ̀ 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 díẹ̀, gbogbo náà àwọn sọ pé àwọn ò lè lọ sí Ìlọrin mọ́ títí tí wọ́n máa fi dẹ́wùn nìkan dé rẹ̀. Tó bá ti wá dẹ́wùn nìkan dé rẹ̀ tán, so Ọlọ́run á ṣàánú wa o, Ọlọ́run á gbàdúrà wa o.